Kí ló ń ṣẹlẹ̀ sí Mobímpé aya Lateef Adédìméjì? Kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀ sí i? Kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀ sí Mobímpé aya Lateef Adédìméjì? Torí pé àwọn fans wọ́n ń drag Mobímpé báyìí báyìí, kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀ sí i? Ní ọjọ́ Tuesday, tẹ́ bá sì rántí, Mobímpé ó post rẹ̀ sórí ìtàkùn ayélujára rẹ̀ Instagram. Níbẹ̀ ló post picture níbi tó ti lóyún, ibẹ̀ ló post rẹ̀ sí. Lónìí, ìròyìn nípa Mobímpé la fẹ́ fún yín lénìí o. Ẹ máa bá wa ká lọ kẹ́ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wòyí níbikíbi tí a bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí, ìròyìn nípa Mobímpé aya Lateef Adédìméjì òun la fẹ́ fún yín. Tí ẹ bá sì rántí, ní ọjọ́ Tuesday, Mobímpé ó post rẹ̀ sórí ìtàkùn ayélujára rẹ̀ Instagram, níbi tó ti post picture ibi tó ti lóyún, òun pẹ̀lú ọmọkùnrin kan ló wà nínú picture náà. Níbẹ̀ ni àwọn bloggers níbẹ̀ ni wọ́n ti gbé o, àwọn Facebook bloggers níbẹ̀ ni wọ́n ti gbé picture ọ̀hún tí wọ́n dẹ̀ post rẹ̀ sórí Facebook wípé Mobímpé ó ń expect, ó ń retí ọmọ tuntun. Ṣùgbọ́n ní báyìí o, Mobímpé ó ti debunk story náà. Ó ní wípé ó ní kí àwọn bloggers kí wọ́n yéé máa gbé àwọn news tó bá jẹ́ pé kì í ṣe òótọ́. Ó ní lórí picture náà, ó ní wípé orí set làwọn wà, ó ní fíìmù ni àwọn ń ṣe tí wọ́n fi ya picture náà. Ó ní òun kò lóyún o, ó ní òun kò lóyún fún Lateef Adédìméjì. Ó sì tún fi pẹ̀lú rẹ̀ wípé ó ní kì í ṣe àkọ́kọ́ tí òun máa ń post picture ibi tóun ti lóyún nìyí. Ó ní kí àwọn bloggers kí wọ́n yéé máa gbé ìròyìn tí ò ṣe òótọ́. Lónìí, ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ire lójú gbogbo wa máa rí. Ó tún dọjọ́ mi, ọjọ́ rè, ó dìgbà, ẹ má jà o.